Bọ̀tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Òsìkújọ́ pàgọ́dá ní gbogbo lórí àdìgbà rẹ̀. Ó bá wọn là jáde. Ojú lọ́lọ́kọ̀.
Is it 30 already? Are you not supposed to be at work?
How am I supposed to go to work? Nígbà tó kó gbogbo àdúgbò tó kó wọn sínú living room.
Àwọn ọ̀rẹ́ mi ò kì í ṣe gbogbo àdúgbò. Ọ̀rẹ́ mi ni wọ́n.
But I don't like crowd and you know it.
But they are my friends.
That doesn't make them mine.
They are my friends.
Wait. You smoked again.
Oh, there you go again.
But Taiwo, ó mọ̀ pé ká nípa àwọn parents wa wà alive, you won't be doing all these things. You know this is not good for you. I am hungry right now. I swear to God, I am hungry right now. But I'm not going to cry. I want to go to work.
I swear down. Àjálẹ̀ ló yẹ kó máa gbé. So, ìtorí àwọn ọ̀rẹ́ mi tó wà around ló ṣe sọ́ra ẹ̀ di drama queen sí nílé báyìí. Oh well, if it's about them, I'm sorry. Kò ń ṣe pọ́n ní intention àti sùn bí. Apẹ́ ní party ta lọ lánàá and everybody was just relaxing. We were just chilling. Ṣèyí àti Kíkẹ́ ló kọ́kọ́ sùn. Then àwọn tó kù dẹ̀ sùn lọ. And they didn't even see it as a biggie. I'm always comfortable whenever I go to their house. So I guess they see this place as their second house. It's not that deep.
Taiwo, I want to go to work.
Okay, màá lọ bẹ̀ wọ́n tí màá fi lé wọn kúrò so that you can go to work. And please stop acting funny.
Taiwo.
What is it again?
Ló ṣe ẹ̀ farabalẹ̀.
Mo fẹ́ kiss mi ni kúrò jẹ́
Mú mú mú, ah, ó ní ẹ.
Tolú, ṣo fẹ́ gbọ́?
Kí ló fẹ́ sọ?
Tó bá jẹ́ pé èmi nìyàwó ẹ̀ ni, I mean, tó bá jẹ́ pé èmi ni girlfriend ẹ̀, máa ti kọ̀ ẹ́ sílẹ̀ tipẹ́tipẹ́.
Ọlọ́run náà ni ò jẹ́ kó jẹ́ girlfriend mi náà.
Wá, kí ló dé tí nísòro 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 jẹ́ fún ẹ ó ní ẹ fún mi ní one good reason tó fi sọ ọ̀rọ̀ tó sọ yẹn.
Nítorí pé ìfẹ́ tẹ́ ní sí game ti pọ̀ jù náà. Kẹ́ tó jí láàárọ̀ tẹ́ ẹ̀ níbi tẹ́ ń lọ báyìí, game ni. Ẹ rí laptop èèyàn gbé báyìí, game yìí náà ni. Kẹ́ tó wá jàjà rí fóònù onífóònù àbí fóònù ara yín náà. Game ni. Tí wọ́n fi ṣe yín ni.
Game ni.
Káàkà ìjọ ó yà jọ jọ káà káà káà. Káà kọ́ náà jọ.
Ẹ jẹ́ ká máa lọ táìmù.
Wọ́n fún sáré fún mi wọ́n sẹ́ni kí n sáré fún.
A ní kò ní jẹ́ kó lọ́ọ́ jàre.
Mo ti bọ́
Táíwò. Táíwò.
Ẹ máa ní sùúrù.
Ó tó máa yọnu ewu tó.
Ṣé ti fẹ́ máa lọ ni?
I try to. Ṣé wọ́n máa ń pẹ́ lọ́dọ̀ wa tó yìí?
Ẹ wo, Tẹ̀tí ẹ̀ ṣètò ẹ wá máa lọ.
Ah ah, ẹ wá o. Tọ́lá ńkọ́?
Àfàyín guys, ebi ń pa mí, kí la máa jẹ?
Wọ́n ní báyìí jí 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 jí, má sùn, má sùn, jí. Ló fẹ́ kú sí bíbá yìí ní onílé ọ̀gá dé bá.
Gba property ẹ̀. Gba property ẹ̀.
Mú báàgì ẹ̀.
Tó bá wà máa lo miss wa.
Tó wà wọ̀ yìí.
Àwọn máa lo miss wa báyìí o.
Jíjẹ́ jọ.
Wà bá mi wọ abẹ́ jẹ́ ẹ̀, ó kà mí pé mo gbàgbé nǹkan síbẹ̀ o.
Anyway, tó bá ti dé, sọ fún kó wá submit àwọn files yẹn sórí table mi. Otherwise, two of you will jolt my hunger.
Ẹ má bínú sá, máa sọ fún ẹ má bínú.
In fact, wọ́n ti bẹ̀rẹ̀ fáwọn yìí. Kò pẹ́ sùn tó tẹ̀ wá tún bẹ̀rẹ̀ sí.
Tètè lọ drop ẹ̀ sórí table wọn. Àbọ̀ ti pẹ́ jòjù náà, kí ló tó ilé gbọ́kadà?
Mo lè gbọ́kadà, wọn jẹ́ kí ọ̀kadà wọnú estate wa.
Wọn ò jẹ́ kọ́kadà wọnú, èmi gan ọ̀kadà mo gbé débi iṣẹ́ láàárọ̀.
Ṣé mo lè?
Ẹ wo ibi tó dé park. Olórí
Kí ni? Má bínú jọ̀ọ́.
Ṣé time tí mo sọ pé kò dé lélẹ̀?
Má bínú, ẹlẹ́nu yọ. The thing is, goods Chinedu ni mo bá lọ sort. O ṣáà mọ̀ pé àwọn Walex company dúró fún l'Abuja. Kí ni?
Nítorí pàṣọrọ̀ lọ síbẹ̀ ni o, I swear down, tí n bá mọ̀ bá ti bẹ̀ sọ̀tẹ̀. Mi ì mọ̀ pé àwọn Walex company ni.
Jọ, ṣé wọ́n ní rapport pẹ̀lú Chinedu ni?
Got you. Jọ, ta lé mi ò ní rapport pẹ̀lú. Let me bust your brain. Ṣé mo pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn Walex company? Ìgbà tí mo ṣe máa ń rò pẹ̀lú Danko.
Ọ̀rẹ́ mi.
Kí ni?
Ó ti mọ̀yàn jù. Ìwọ mọ everybody. Are you for real?
Ó ti fẹ́ jẹ́ ká tiẹ̀ fi yẹn sílẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ ọ̀gá ẹ̀. That's like the most important thing now. Bó owó yẹn mo need ẹ̀ gan. Tó bá lè fún mi loan, I'll be too too grateful.
That's not an issue. Èmi ti bá ẹ bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ ti book appointment pẹ̀lú wọn fún next week. Sórí ọ́fíìsì wa bó ṣe rọra kéré yẹn, owó tó wà ń bẹ̀, tó bá mọ iye tá a máa ń pa ní ọjọ́ kan ká tó gbé lọ sí báǹkì ní ọjọ́ kejì. Ọ̀rẹ́ mi, tèmi gan bá gbọ́ nọ́mbà wo, mo máa ń fọ́ sára ni. Owó wà níbi tó wó wà. But the only thing is, ọ̀gá mi like obìnrin gan o. Just in case tó bá fẹ́ gbé súnmọ́ ẹ̀.
Kí ni?
Mi ò wá nífẹ̀ẹ́ kó dress bí tomboy tó bá ti bọ̀. You need to dress smart and corporate.
Corporate kọ́, executive ni. But ti fẹ́.
What?
Ṣọ́gà ẹ̀ ti gbé súnmọ́ ẹ ni.
Èmi Bólúwa ti fẹ́. Òun gan ò jẹ́ try èrú ẹ̀. Èmi ò take rubbish, èmi ò gbàgbàkúgbà. Òun gan ò ní fẹ́ ṣe irú ẹ̀. Besides, kí ni mo fẹ́ fi gbogbo owó yẹn ṣe?
Oh babes, problem tèmi nìyẹn. Just drive.
Kò kàn mí àbí?
Mi ì sọ pé kò kàn ẹ́.
Bóyá kí n ní nice day. Ó ti ní shut up náà.
Má shut up.
Kò sí wàhálà.
Náà tẹ́lẹ̀.
Kò sí problem.
You try to move, I'll blow your head off. Your money or your life.
Àlówó kò sówó lọ́wọ́. Bọ́ọ̀ pé idiot sọ̀rọ̀ wà nìyẹn, idiot.
Bó ṣe ń gbọ̀n, bó ṣe ń gbọ̀n, bó ṣe ní mo sọ fún ẹ pé kó máa tilẹ̀kùn lẹ́yìn. Ẹ máa ṣàgídí, bó ṣe
Orí ẹ̀ ló yí, orí ẹ̀ ló yí. What kind of joke was that? Wàá dé ìjìyà nǹkan tó ṣe yìí. Wàá.
Tí bá ṣubú mi gbọ́dọ̀ ṣubú.
Ṣọmọ pé tìmí ṣọmọ pé wọ́n máa ti fi.
Mo ti mọ̀ pé ó máa bà ẹ́.
Idiot! Ó bá gbogbo báìkì mi jẹ́.
Ṣé mo sọ lẹ́rù báyìí ni?
Gbogbo nǹkan tí mo kọ́ gbogbo èèyàn tó àti organize. At least èmi tiẹ̀ ṣì better now. At least ẹ máa boyfriend mi. Táíwò mà ní boyfriend.
Ibú ara ìsọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí deep o.
Like ó deep gan.
Táíwò yá defend yourself.
Gbogbogbò ẹnu ẹ lọ ibi tá ti máa ń rí ẹ nìyẹn, èrè dìpò lórí ẹ̀rọ boyfriend.
Ẹ̀bọ̀ ṣé kò deep ni?
Ẹ wo nǹkan tó ń ṣe lè ń bá jẹ́ òṣọmọ lè ń bá jẹ́ ń sunkún owó, ọmọ ẹ̀ ń sunkún boyfriend.
Pẹ̀lẹ́ Fágúnwà.
Ṣọ́rọ̀ boyfriend ló wà ní gbogbo nǹkan tó wà nílẹ̀. Àti pé mi ì tí ì rí lè rọ́kùnrin yẹn tí mo fọ́ fún bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ fẹ́ forí gbára yín?
Ah, kò sí. Ah, sorry.
Ṣé yàtọ̀ sí fẹ́ràn mi ṣá? Torí amúgbó ara mọ̀ nígbà tó wà school, ò fọ́ fún bọ̀bọ̀ yẹn pa, ó fọ́ fún jù.
What's with the face?
Like mad.
You liked him like mad.
Confess.
Like crazy.
What's with the face?
You that you are even saying what's with the face. Parọ́ pé gbàtà wà ní school ò ní crush for Fẹ́rànmi.
Abeg, attention on you, attention on you, please.
Ó má sọ̀rọ̀, that was then.
Don't turn the tables.
Ẹ wo, obìnrin wo ni ò ní like Fẹ́rànmi? He's smart, he's very intelligent, he's handsome, like he's a perfect gentleman. But then, mo outgrow gbogbo feelings yẹn gbà tèmi àti ẹ̀dọ́ rẹ̀. And I realized he's a daddy's boy. He's a workaholic and I don't really dig men like that.
Ọlọ́run tí wàá dá fẹ́ràn mi léèyàn tí ó like obìnrin.
I swear to God.
He doesn't have fun. Kò ń wo TV, kò ń lọ club. Kí ló ṣe ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣó yé wọ náà ni?
Kò sí ní iye ìbáwọn tó fẹ́ ba fẹ́ràn mi ọ̀hún jẹ́ náà lélẹ̀.
No,
Wọ́n gbé lọ club tó lọ rọ́ lọ́tí yó.
no. Please now.
Tó bá rọ mọ́lọ́mọ́lọ́ sí yó.
Just no. Bygone is bygone. Just
Which one is bygone is bygone?
Bygone, it's not bygone.
Is that good God?
Bad influence ni bọ̀bọ̀ ẹ̀.
I tell you.
A big one, a big one.
Have fun now.
Kí ni?
What?
Don't enter me, abeg.
See, kọ́ tó tẹ̀ ṣe ni pé fẹ́ràn mi is just all about his work.
Is that good?
If not that ni, ó máa máa swim nínú gbogbo àwọn obìnrin tó ń fẹ́ báyìí.
I swear. And that's actually the major reason tó ṣe jẹ́ pé òun mo like jù nínú gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní. Kí ni mo ń sọ? Nínú gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tí mo ní.
Nínú gbogbo ẹ̀yin tí a ní, ìwọ náà ṣé mi?
Ìwọ náà wà ń bẹ̀ bọ̀bọ̀. Mo ń bá ẹ sọ̀rọ̀ yellow. Mo ń bá ẹ sọ̀rọ̀ nínú gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tí mo ní, Fẹ́ràn mi ló responsible jù.
Ah, you are rude.
Ṣeré kárí àti ìwọ olójú funfun yìí, ìṣìnà yín ẹ̀.
Don't talk about my
Ẹ má wáyé mi.
Ṣìnà ni àìmí kẹ̀
Hey!
No, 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 no.
Ìwọ mi ṣe
ṣó mọ ni?
We are proud about it.
ní má mọ̀.
Àwa ń tiwa, aṣàjẹmọ́ ni wa.
Be proud of yourself, my friend.
I am a responsible Shinoan. You get what I'm saying?
Shinwa.
Very good bad guy.
Shinwa!
No, kò ní ìdá orí ẹ pé jèrè.
Very, very good bad guy.
Àwọn wàá ẹ̀ dẹ̀.
Let my friend be proud. Let he's a Shinwa now. You know, like some people, they will not kuku say it.
But really,
No, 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 guys, no, guys.
My,
I'm not like that. I'm not like that.
So you're like what?
we will know.
babe. App yìí ń ṣiṣẹ́ bó ṣe wí o.
I told you. Ṣorí tó bá yẹ pé kejì yẹn ló lò ní. Oh my God, Ọ̀yọ́ ló máa wá sí. Decline yẹn in block letters ni.
But nísìnyí báwo ló ṣe mọ gbogbo kinní náà?
Guru Mani Taiwo.
Ọ̀rọ̀.
Ah, àgbà.
Ó ti gbàgbé tó ti bá àwọn Tindex ṣiṣẹ́ rí now.
Whoa.
Don't forget everything software, technology and the like. Àwọn màmá nìyẹn o.
Eh?
I tell you.
Ṣé Tindex nìkan ni?
Okay.
Campbell, Pambell.
Are you kidding? Ó ṣiṣẹ́ ń pàmbẹ́.
All the bells.
Ah ah, all of the above.
Níbi tó ti ń ṣe milk. Ah, Táíwò Táíwò, ìwọ ìmọ̀ èèyàn. Mo dọ́dọ̀ ọjọ́ kan tó máa ní event kan tó máa mad.
Ṣé event nìkan ni?
Ah.
Ah ah, jẹ́ kó dáhùn kan péré.
Ah.
Wọ́n kọ̀, wọ́n kọ̀, wọ́n máa ṣí wọlé ni.
Kí ló dé ọ̀ràn báwo?
Jọ̀ọ́jọ̀ tí gbogbo ẹ̀ bá tiẹ̀ ń sọ̀rọ̀ J crew, JJ, J-ru, J.
Forget that. Which one be that one?
Ní sùúrù.
I be J light, you no understand.
Ọ̀gá dárí pọ́n wà.
Yeah, you no understand.
Ẹni sùúrù, ẹni sùúrù, babe.
Wetin?
Sórí elect tó ṣe yẹn, honestly kò fi tẹ̀.
I swear.
Ó máa ń sọ fún.
Nǹkan bí software engineering,
Ó kúkú máa ń sọ fún.
Yeah.
bí Yorùbá engineering, ọgbọ́n òwe tó pa lẹ́ẹ̀kan yẹn, lè bá dé whatever.
Yeah.
Lẹ́mbàjẹ́, Mrs.
Your phone is ringing.
Lẹ́mbàjẹ́.
Shut up! Wọ́n ní fóònù ẹ rí.
Ẹ lọ gbé, bring it to your daddy. What happened?
I don't understand.
Go and bring the phone to your daddy.
Errand boy lọ mú fóònù wa.
To your daddy.
I'm your daddy.
Oh my God, I like you. Nice one.
You I like you. Go and bring it to your daddy.
Mo èmi jẹ́ irú ẹ̀ àbí? Hello? Yeah, what's up now? He's here with his girlfriend.
Yeah, mo kú o. Hello, you know what? Hello? Wèrè ò gbé call. Are you mad? Ó dẹ̀ fẹ́ fún mi lába tension kò gbé call mo dẹ̀. Ah, are you foolish?
Ìwà tí ẹ gan ò mọ́ jọ.
Bọ̀bọ̀ lẹ́bọ̀ lẹ́rù, bọ̀bọ̀ gbé call.
Fẹ́ràn mi ló tiẹ̀ ń pè, my guy, your baby boy.
Don't do that.
Hello, fẹ́ràn mi, my guy, kí ló ń ṣẹlẹ̀ now? Yeah, I'm we're just chilling, yeah. You called her. Ó lóun pè pé ò gbé call.
Mo chat, bá mi sọ pé mo chat fún mi.
Kí ló tó máa ń gbọ̀n? Wo tẹ̀ tí ń gbọ̀n mi báyìí, ó ti mú pa, ó ti fọ́ fún ẹ bí nǹkan mi báyìí. Yeah, no wahala, no wahala. Okay, no problem. Wàá bá wa now. Just kò kọ̀yà mi báyìí tó bá ti ń lọ. All right. Gbogbo ẹ̀ wà nílẹ̀, don't worry, don't worry. Má bọ̀. All right, guy. Bye.
Ṣé sọ pé òun ti ń bọ̀ ni?
Kí ni? Ó ní, yeah, it's just about his mom's surprise birthday.
Oh, okay.
Oh, true.
Yeah. So, ó ní òun fẹ́ kí everybody wá. Then we
No, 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 Taiwo, it's getting too much. Kí ló ṣẹlẹ̀? Ṣé ìní kan lẹ wà nínú estate ni? The last time, ó sọ fún mi pé ó máa wá meeting, ó yọjú. Ìwọ ìlò pè mí tó sọ fún mi pé kí n má disturb ìkejì ẹ. Mo dẹ̀ sọ fún ẹ pé okay, mi ní disturb ẹ. But why tó ṣe sanwó? Gbogbo owó tẹ́ ẹ jẹ, ó kàn accumulate sí ni day by day. Kí ló dé? Ah, má sọ mí lẹ́nu o. Ó mọ̀ pé mi ní estate máa blame torí mi mò ń cover up fún yín. Kí ló dé?
Mọ́mí Láre, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi. But gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ náà, owó ni gbogbo ẹ̀. Kẹ̀tẹ̀ wá máa wo five five yẹn, mi ò tiẹ̀ ní pẹ́ pé mi ní pẹ́ kó wá fún yín. Ẹ kàn ní sùúrù díẹ̀, máa kó wá.
Okay, ò ní pẹ́ kó wá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó máa sọ every time nìyẹn. Gbogbo compound yẹn, take a good look at it. Ẹ lè gbẹ́ ẹni tó máa bá yín ro oko kó bá yín tún compound ṣe. Tí wọléwọlé bá wọlé nsìn, èmi tí mo represent estate, èmi ló máa kọ́kọ́ arrest. Mi ì dẹ̀ lè wá jẹ́ kọ́mọ ọlọ́mọ kan kó pa mí. Ọmọ mi ò pa mí.
Ẹ mọ́mí Láre, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ń bá yín sọ látàárọ̀, ẹ̀ kàn ń pariwo, ẹ̀ kàn ń pariwo, ẹ̀ ń bínú, ẹ̀ ń bínú. Ṣé ó jọ pé à ń ṣeré ń bíbá àbí ṣé bọ́ọ̀lù à ń play ń bí lójoojúmọ́ ni? Àwọn náà ń try now. À ń try, mi àti kejì mi àjókòó. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣó ń dùn mọ́ wa ni? Ṣé bí torí pé àwọn parents wa ti kú ni? Àbí ẹ̀ ń try láti rán mi létí sìn pé àní ìyá mọ́, àní bàbá mọ́, so a ti wà useless, àní life, à lè ṣe anything. Ó dìgbà tí depression bá pa mí, tí bá kú, tí bá commit suicide, kẹ́ tó mọ̀ pé à ń try àbí? Kò dáa now.
Taiwo, mi mean ẹ bẹ́ẹ̀ yẹn, má take it personal. Ẹ jọ nítorí Ọlọ́run, mi mean ẹ bẹ́ẹ̀ yẹn. Àwọn Yorùbá kúkú sọ pé bólódì òkú, ojúde ò lè rú gbẹ́gi. Má bínú, ṣó ti gbọ́? But even at that, Taiwo, obìnrin ni yín náà. Ah, wò ẹ́ náà, wò kejì ẹ. You're still young. You're strong and agile. Èmi tí mo ti bímọ gan, mò ń hustle. Kí ló wá ṣe yín tẹ̀lé bọ́ síta kẹ́ wá iṣẹ́, kẹ́ ẹ lọ submit application up and down, kẹ́ ẹ wáṣẹ́ gidi, kẹ́ ẹ ṣiṣẹ́, kẹ́ ẹ pọ̀wó? Ah, get money. Ẹ wá owó kẹ́ tún ibi ìṣe, kẹ́ tún ibi ìṣe. Ah. Má jẹ́ kó jọ̀la lọ. Ṣó ti gbọ́? Má jẹ́ kó jọ̀la lọ. Tó bá ti jọ̀la lọ, mo máa rán Láre sí yín ni o. Kówó yẹn dẹ̀ pé. Ah, káwọn èèyàn máa jẹ́ óbí eléyìí, understand. Àwọn nìkan ní nínú gbogbo estate.
Ah, mọ́mí Láre.
Sexy workaholic.
Ah, ah,
Kí ló ṣe é tó wà lánàá sílẹ̀ bẹ́ẹ̀?
I was late, kí ló ṣe mọ́ yẹn? Ṣé kí nìkan wá ń béèrè owó estate ni?
Wọ́n wá kí wa ni, kò sí nǹkan kan.
Owó kò ṣe bọ́yìn ṣojú wọn ṣojú bákan báyìí.
Kí ló tó ń wojú wọn? I made food already, bring your bag. Ṣé kí n ṣe?
Food náà tó ṣe tó jẹ́ kéèyàn kó ṣe tán lọ́fíìsì tó ń pariwo tó kó oúnjẹ yẹn má dùn àrí nǹkan tí mo bá fi bá mi gbé báyìí.
Ṣé kí n ṣe?
Bá mi gbé báyìí.
Máa já báàgì ẹ.
Má gbà
Má wá jẹ. Ṣé kí n ṣe?
ṣé kìí ṣe wọ́n náà?
Ẹ̀rọ.
Ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú àìrí Nàìjíríà ẹni.
Ah ah, mi ò béèrè yín kẹ̀. Ah, dájúdájú, Kẹ́hìndé ò kì í jíṣẹ́ fún yín nìyẹn. Mo máa ń béèrè yín, ẹ má bínú. Ibo ló wà? Àbí iṣẹ́ wà lọ́dọ̀ àwọn ọ̀gá ni?
Ó lọ submit àwọn files kan sọ́dọ̀ ọ̀gá bó máa tó dé.
Ẹ wò, èmi ò tiẹ̀ ní ìdá ti dúró. Mo fẹ́ wá drop oúnjẹ ẹ̀fọ́ ní bọ̀. Sister Títí, ẹ jọ̀ọ́, mo need help yín. Mo fẹ́ kẹ́ make sure pé Kẹ́hìndé jẹ oúnjẹ yìí dáadáa, kó dẹ̀ jẹ fruit tó wà níbẹ̀. Kò kí ń jẹun, mo dẹ̀ máa ń sọ fún kò gbọ́. In fact, ó sọ fún mi pé ẹ máa ní one hour every day. Ṣé rí one hour yẹn, ẹ kàn lè ṣe ní twice or three times in a week. Ẹ máa bá mi fi force ẹ, bó ṣe kẹ́ ẹ lògùn oorun fún, kó máa fi one hour yẹn sùn. Kò ní jẹun, kò ní sùn. Mo dẹ̀ máa ń sọ fún pé ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ, kò ń gbọ́ràn sí mi lẹ́nu.
Òótọ́ lẹ sọ, mo ti gbọ́ yín.
Ẹ wo oúnjẹ ìlélẹ̀, ẹ bá mi make sure kó jẹ. Ṣé rí omi, ó like omi tútù, ẹ bá mi fi sínú freezer kó tó dé.
Ẹ má worry, mo ti understand.
Tó bá dẹ̀ jẹ tán, ẹ jẹ́ ó jẹ fruit lẹ̀, apple ẹ̀rẹ̀, ẹ bá mi jẹ́ ó jẹ.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ má worry, ẹ kàn bá mi gbé sọ́dọ̀ ẹ̀. Kò sí problem.
Ẹ jẹ́ kí n rearrange ẹ̀.
Oh.
Ibi tí.
Oh, talk of the devil.
Oh, I'm so sorry, I forgot.
See the stress I'm going through all because of you.
Má bínú. Oh my God! She even got my favorite fruit, the red one. Don't worry, I owe you one.
I owe you one, your usual line. Èmi ti fẹ́ máa lọ tèmi.
I'm sorry, but I swear I owe you one. I owe you one. I owe you one.
Make sure you eat that food. All right.
So, thank you, I'll call you. Ọ̀gá sọ pé tí a bá ti kọ́kọ́.
Ọ̀gá sọ pé kí ni? Tí mo ti rò bí a máa jẹ oúnjẹ tó gbé, jọ gbé oúnjẹ jáde ká jẹ oúnjẹ rẹ bí ń pa mí.
Ebi yẹn ti ń pa ẹ́ tẹ́lẹ̀ kó tó dé ni.
Wo, mo ti wá gbé máa lọ róúnjẹ tẹ́lẹ̀, mi ìfẹ́ fi iṣẹ́ yìí lẹ́nu, gbé oúnjẹ jáde ká jẹun náà.
Jẹ́ kí kọ́kọ́ ìsàrà mi náà.
Ó ti ń pẹ́ ju, ebi ń pa, máa gbé máa jẹ́ o.
Wọn bí ẹ má kọ́ kápù mi o.
Ṣé à máa pẹ́ fi ń pa mí, mi kú mọ̀ nǹkan tó gbé wọn, máa ṣàjẹ́ bẹ̀. Fi ń pa mí. Kúlà ti jù mí rí nǹkan kan.
Má bínú, mo ti máa fi stock ọbẹ̀ sí fíríjì mi tẹ́lẹ̀. Mo mọ̀ ọ́n pé mo ní káwọ́ wa lọ gbé.
Ó lágbára, ráìsì dùn.
Mi ò ń dùn lẹ́nu ẹ̀ ń tẹ̀.
Ẹ bébí tó ti pa mí ni.
Ebi kọ́,
Ń wà ní.
ọlá ìkùn ìjà.
Ń wà ní wọn jẹ.
Ọlá ìkùn ìjà.
Ìyàwó ẹ̀ náà ò fara.
Ọlọ́run ní pé òun ṣe wọ̀ gan-an bá lọ́fíìsì bẹ́ẹ̀ ò bá ti jẹ́ kí n tó dé.
Màá jẹ́ o. Mo kó wà lọ jẹ̀ mí lé. Mo kó wà lọ jẹ̀ mí lé, màá ti jẹ́ tán.
Ǹjẹ́ mo fẹ́ fọ apple? Àbúrò àgbà.
Ń jẹ kó jẹ. Ń jẹ́ o.
Wọ́n jẹ́ oúnjẹ ń jẹ́ apple.
Ah, ń jẹ́ àpò. Mo kàn fi ń jọ ọ̀bọ.
Èmi gan
Parí ẹ̀ fún rẹ̀.
èmi gan ní apple jẹ.
Mi ò nínú abọ́ ìdúró náà. Ṣé wò ó?
Má jẹ ẹran yẹn tán o.
Màá jẹ́ fún nǹkan tó máa ṣe.
Ó ti máa ra ó máa ń dùn.
Mo tẹ̀sí gbé ráìsì kan sí i. Wọ́n kàn máa ṣe weekend lélẹ̀.
Mo lè ní ẹ́ láti ẹ̀rín gbẹ.
Oúnjẹ yẹn dùn.
Ah! Oh! Mo ní láti sáré ra kíní o, envelope.
Ah, oṣù falẹ̀ wáyé wúlò fún táìmù.
Bá ní kí n rán yàn bọ̀ bọ́ì tó ń ta tó ń ta máa ránṣẹ́ yẹn, ó dà pé ó ń toilet mi ò mọ̀. Mo ní láti pẹ́ ọ̀gá lè jáde ní time kó má sọ pé oúnjẹ ló lóye jẹ jọ má ṣá má parí ẹ̀.
Nǹkan má pẹ́. Má wọrí, má bẹ̀ kí nìkan.
All right.
Má pẹ́ o.
Okay.
Bọ́nílé tó bá lejò kálejò sọ fónílé.
Hello sir, ẹ fọkàn yín balẹ̀, mo ti gbowó yẹn, mo ń bọ̀ wá gbé mọ́tò mi sí.
Kòdà bẹ́lẹ̀ ní bọ́jẹ̀lì mọ́tà kọ́ni ní ṣùlọ. Kòdà Kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Everybody go down! Don't try anything funny with me. Hey! Bro, you there? You open this gate. If you act funny, máa fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Máa fi ìbọn, máa fi fọ́ orí ẹ̀ dànù. Open that gate. Don't play smart with me. Don't play smart with me. Down, down. Now, listen to me and listen good. Ṣẹ̀rí building tàjọ wà nù ẹ̀. Àti plant bomb see everywhere. And if you act funny, ṣe lọ́wọ́ mi, bọ́tìnì ló wà lọ́wọ́ mi. And I think I need to tell you that drone camera ó wà tó ń view all of us àti gbogbo nǹkan tá à ń ṣe ń bí. Wọ́n ń rí wa bí mo ṣe ń rob yín. And they have a button too. So tí ẹ bá lọ act smart lásán. I am not here to take your life, but don't make me end it now. Submit all your phones.
Your phones! I come before this one, man. Don't act funny with me.
Ẹ ṣé o. Ah ah, fine aunty, mo máa ṣe ti power bike suit yìí. Ah, ṣẹ̀dẹ̀ mọ̀ pé èmi náà mo ṣe tí wọ́n fi tètè dá yín lóhùn bẹ́ẹ̀ yẹn. Ẹ tiẹ̀, àǹtí, ṣe tiẹ̀ rántí yìí, ṣe tiẹ̀ bó tiẹ̀ ṣe ti ṣojú tótótó ni mo ti mọ̀ pé lè máa láwọn. Ṣé láwọn ọmọ Nàìjíríà yìí, tó bá ti wọlé, tó bá ti wá ṣẹ́wó báyìí, tó bá ti ń ṣojú tótótó, mo ti mọ̀ pa àwọn ni wọ́n. Ládùúrú báàgì tó dẹ̀ gbé kó má tiẹ̀ dẹ̀ lè mú nǹkan síyàn lọ́wọ́, kí ló wá lè tó yìí?
Madam, madam, ṣáà lè pariwo báyìí, can we scream now?
Fọlọ́run bá bẹ̀ ọ́, jọ nítorí Ọlọ́run má pariwo. Wọ́n ní dúrómù àbí kí náà ti ń pè ọ́ ló wà ń bí. Mo fọlọ́run bá bẹ̀, next week ní wedding mi o, next week ní wedding mi, má pariwo, mo fọlọ́run bá bẹ̀ ọ́ jọ.
Ṣé ẹ tún fẹ́ ṣe wedding pẹ̀lú bẹ́ẹ̀ tó yìí?
Ṣé nǹkan mú ọ? Ṣé nǹkan mú ọ? Ọmọ ìkíní dé ọmọkọ́mọ bó ló ṣe tó sọ́ọ̀ṣọ́ gbádùn.
Ìṣí àbí ìṣí lẹ́kọ̀ọ́. Ẹ gbà mí, ọ̀gá. Kí ló ṣẹlẹ̀? Kí lè ṣe lẹ́lẹ̀? Ṣọ́fẹ́ yìí ní punishment ní èdè dìde, kí ló ṣẹlẹ̀?
Boom, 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 boom,
Búùmù wo? Kò sí búùmù bí kan, kí ni kí lè sọ?
Ṣé ẹ̀rí lè nìkan?
O lè wo.
Wọ́n ti rọ́ọ̀bù wa, wọ́n ti rọ́ọ̀bù wa.
Wọ́n rọ̀bù yín. Ọ̀gá ẹ̀ wò ó jà ní òkú nǹkan tẹ́ ẹ̀ sọ dáadáa jàre ẹ̀jẹ̀
Olè, olè, wọ́n ti rọ́ọ̀bù wa.
Ọ̀gá, ọ̀gá, wọ́n rob yín, ẹ̀dẹ̀ lè tẹ security button. Ọ̀gá ẹ̀ smart ju báyìí lọ náà.
Together kan, get together ni. Jọ torí Ọlọ́run. How would you of all people think that èmi máa tẹ̀lé lọ sí birthday party? You know I don't like crowd.
And how do you expect me to go for that kind of event alone? Láì ṣe pé mi léèyàn kò dáná.
Taiwo, you and I know that you have too many friends. You know too many people. Why not just pick one of them? Kó tẹ̀lé lọ sí birthday party. Wá jẹ́ pé mi ló ń disturb mi kí n tẹ̀lé lọ birthday. You know I don't do these things.
I am not disputing the fact that I know a lot of people.
And I never said I don't have friends. But think about it. I want to go out with my sister. I want to go out with you. And to make things easy, tomorrow is Saturday. So you have the whole of the day to rest. You have the whole day to yourself. John, now.
God, I had a long day at work. Well, the thing is that, well, Tima, even if I just feel like, okay, kí n tiẹ̀ try. I don't do makeup. I don't know how to do these things. I don't even know this person. Don't share birthday. To crown it all, no, how many people tí mo máa bá ń bẹ̀? The worst of all ni pé mo ò mọ aṣọ tí mo máa wọ̀.
Say no more. I am the plug. I got you a dress. And I'll do your makeup by myself.
Jésù.
Nítorí pé mi àti ò lọ sí yunifásitì kan náà ló ṣe mẹ́ntì mo sọ. He's actually my very, very, very close friend. But he's a workaholic. If not, ó bá máa rí pọ̀ pẹ̀lú àwọn tó lówó ní ó bá máa tẹ̀lé wọn wá bí. Ọmọ Senator Gbadebo ni. And èní ni birthday mommy ẹ̀. He wants to have a surprise for her. Pretty please, please.
Àbírú ọmọ wo wá rí báyìí nítorí Ọlọ́run.
Ọmọ pa òbí bọ̀. Produced by Kemisola. Dídé jọ. Ṣèbí torí pé mo ti ẹ̀ bẹ́ẹ̀ látàárọ̀.
Mama ṣayé.
Dídé wá lọ.
Mo rí mo rí. Ó fi pa mí.
Má tiẹ̀ jábọ̀. Go now.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà o. Ọ̀rọ̀ èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà o.
Ẹ bá mi kí èjì rẹ̀ ṣokùn. Ẹ̀dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọ̀bẹ ṣakaṣaka, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà. Ó ṣalákìsà, ó ṣalákìsà tó nígbà aṣọ. Màjúmọ́ ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀. Ọmọ ńlá tí Ìbàdàn balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ.
Kí máa ti lajú. It's okay. Okay, no problem. Ah. No.
Come, wait, wait.
Happy birthday to you. Happy birthday to you. Yeah. Happy birthday to you. Thank you very much. We got you.
I love you.
Ẹnì kọ̀ọ̀kan wá tá wá síbílẹ̀ lẹ́yìn tẹ́ jóbìnrin ẹ̀ ní gbégun ilé ìwé. Sọ́rí àwọn kan máa ń sọ àwọn ọ̀rọ̀ náà dandan kan tí ò wúlò létí èmi. Wọ́n máa sọ pé ìyá ni wúrà, bàbá ni jíngí. You see? Ẹ wò mí dáadáa, ẹ̀yin méjì. Èmi àti ìyá yín ni wúrà o. So, but before we go, Mama, ẹ jẹ́ ká ní toast pẹ̀lú ra wa. Thank you very much, my dear. Yes. Yes, my dear. Thank you, thank you, thank you, thank you. My brother, how you doing? Yeah. So in this case,
Ẹ máa yọ̀ǹda wa báyìí. Ó ṣe yín sìn. Irú script tá à ń lọ kọ yẹn, wọ́n ń pè ọmọ síbẹ̀.
Okay.
Hey! Létí létí come. How are you? Shame, shame. How are you? Shame. Ẹni nítorí ra wọlé secondary school títí títí tá a fẹ́ wí tó lọ́ọ̀ ṣe báyìí. Ṣé lé ló ti fẹ́ lẹ́tà yìí? Ṣé tàbí tó yẹ kó máa bọ̀ lélẹ̀? Láti rẹ̀ wọ̀nyí. Alice in Wonderland. Ọmú. No.
Ṣé máa ṣe plan ẹ̀? Traffic is always traffic. Ṣé àwọn tó wà níbàyí wọ́n fly wá ni?
Helicopter la gbé.
Shut up.
Anyway, thank you for coming. And who is this?
Yeah. So this is a very shy twin sister. She doesn't like crowd at all. Mo sure pé léyìí tó wáyé gan pàápàá ẹni tó fọ́ọ̀sẹ̀ wáyé.
Bí gbogbo ẹnu lọ kó jókòó jọ. Before the mosquito bite.
Lémi náà.
Yes. Come on. So this is my twin sister, and the one you never met, just because she's a workaholic like you.
Okay.
Kehinde, meet Feromi Gbadebo, ọ̀rẹ́ mi olórí gbèsè.
Hi, beautiful. It's my pleasure to finally meet you. Let me make you guys comfortable.
Sure.
Preferably.
Sure.
Yeah. Ẹ dìde, àsìkò ìyìn rere tó, ó ti ń kọjá lọ. Ẹ má yẹ kó kọjá mọ́ yín lára lẹ́ẹ̀kan sí o.
I think he likes you.
And who?
Feromi.
But sadly, nǹkan tó ń ṣe pọ̀ kò ṣọ́ra. I'm off to work. You have a nice day.
But he's a very nice person. Kehinde, I'm serious. Oof.
Ó ga ọ̀. Ṣùgbọ́n mo pé torí tí ẹ mo ṣe wà lọ́fíìsì lẹ́nu. I told you I'm traveling to Dubai tomorrow morning. Mi ò tí arrange, mo ti ṣe kankan.
Wọ́n ṣàrọ̀ lọ fẹ́ sincerely mi mọ̀ kọjọ́ sí lọ. I'm so sorry, má bínú.
Fine, jàre. And besides, you're looking so fine. I like dressing in.
Really? Ṣé wọ́n lè kí look fine? Ṣé mo try?
Of course. So, o gbóyún lọ kó gbọ́mọ bọ̀. Tó bá ti dé staircase yẹn, the first door by your left.
Kí ni?
Good luck, darling.
Sísí mi, owó yẹn ò ṣòwò kékeré, but agbára Ọlọ́run ká.
That's why we're here.
Yes, sir.
In fact, ó tiẹ̀ wá ní the right time. Kódà, if you sound positive, I might let you go with 30% of it, right?
Oh, I'm very positive, sir.
Tó bá notice wá rí para mi ń ṣe gìrìgìrì. Kò déédéé rí bẹ́ẹ̀. Mo lo àwọn àgbo jẹ̀díjẹ̀dí kan láàárọ̀ yìí. But tí o bá ń ṣe ń pé receptionist mi ó ti fix appointment fún ẹ pẹ̀lú mi, wàá bá one of my girls ń bẹ̀ yẹn. Àwọn náà máa ń keep me off the stress. Eh? Ibi tọ́rọ̀ dẹ̀ dé yìí, tá a bá ràdàn kọ́, àfọ̀ bẹ̀ ṣẹ́bọ̀. Ìwọ ló dẹ̀ kó gbogbo nǹkan tí máa ń like wáyé.
Excuse me, sir. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ mi ò yé yín, sir.
Ọ̀rọ̀ mi ò yé yín, ọ̀rọ̀ ẹ ò yé mi. Okay, give me one minute. Hello, James. Màá bá ẹ jà. Yes, mo serious, màá bá ẹ jà. Wá fix gbogbo àwọn windows yìí. AC ń gbàgbé escape. How long will I have to tell you this? Why do you enjoy frustrating me? I don't have the time. Please come and fix them. Bye bye. Sisi mi.
Yes, sir.
Mo ń bọ̀ ẹja rẹ̀.
Ṣe rí owó ẹ̀? Mo máa dá padà o, mo fẹ́ yá ni o. Kò ń ṣe pé mo sọ pé kẹ́ fún mi lówó o.
Oh, come on. You see, ọ̀rọ̀ ẹ yé mi. Ṣó ti yẹ? Àti dídá padà o, àti fífún. Gbogbo ẹ̀ lágbára mi ká. Eh? Báwo ni màá ṣe rírú ẹ̀ tí mi ì ní lè fún ẹ lówó? Eh?
Kí ló ṣẹlẹ̀? What's the meaning of all this? Ẹ̀wẹ̀ mo má ti kàbọ̀ yín lójú. Àbúdé wọn wòye látàárọ̀ ẹ̀rán àti ẹ̀rán àti mi sọ̀rọ̀ ẹ̀ sọ fún mi pé fẹ́ ṣe quickie. Quickie kọ́ fast forward ni ó easy lẹ̀ gbé. Rubbish, bàbá mi sọ shit. Jọ̀wọ́ tẹ máa ń gbèdé wọn sórí tébù kiri.
Eh?
Ṣé ẹ ti ṣetán pẹ̀lú àwọn files yẹn ni?
A ti ṣetán sir, but ti last company yẹn, a ò tí cross check àwọn errors tó wà níbẹ̀, but we'll get everything done today, sir.
Okay, better you get it done. Kehinde, when you're done with the files, bring them to me. Fẹ́rànmi Gbádébọ̀.
Yes.
Ah, what an august visitor. I am ecstatically ecstatic to have you around my office. Ṣé kìí ṣe pé àwọn olórí burúkú security kan ti gbé mi kọlù yín gbà tẹ́ ń bọ̀?
No, not at all. Not at all.
You're welcome, sir.
Thank you very much.
Ṣé kìí dẹ̀ ń ṣe pé you have come around to confirm the authenticity of our company?
Okay, company yín pẹ̀lú àwọn companies to submit application for the Wemco.
Well, go contract deal, sir. Ben, sir.
Okay, I will try and see what I can do to get you on board.
Ah! Ah, sir, ẹ wo, I will worship you. Ṣé you understand? Ẹ wo ẹni kú mọ́.
Amen.
Ẹ ṣé gan.
It's fine. It's fine.
Oh, please, will you come with me to manage my office? I have beverages, small shops and a la carte. Everything is there to make you.
No, ẹ má ṣe ọ̀nà, sir. I'm actually here to see a friend.
Ṣé lágbègbè wa yìí? Ẹ wo tí mo ṣe kéré mọ níwọ̀n kò síbi tọ́wọ́ ọjà mi ò dé. Ẹ jẹ́ kémi fúnra mi lọ kí n lọ pé ẹni yẹn wá. Ẹ
Yes.
Kẹ́hìndé. It's okay. It's fine.
So I don't know if you can spare me some of our time.
Yes! Ah, yes! What a question! Sherry, Kenya has been a wonderful staff here. So kò sí tí ẹ fẹ́ jẹ́ kó ṣe tí ò ṣe. Mo lè grant ẹ ní annual leave fún sí.
Oh, no, kò tó yẹn.
No, kó lè máa tẹ̀lé yín lọ ni o. Okay, please, she's all yours. She has to understand. Wo ìwọ, take over from her.
Sir.
She wants to take, in fact, cover up fún. She has gone for lunch.
Oh, okay. Okay, sir.
Okay.
Ta ló fún ẹ ní address ibi báyìí? Oh, who told you I work here? See, I
Should I take that as a yes?
Not like I don't Like to make friends or I don't really like people. Just that I'm like Taiwo. I don't like crowds. I don't like meeting people. I don't like talking for so long. Let's just say I'm an introvert.
I think we have a lot in common. Why tó ṣe lọ sí same university pẹ̀lú Taiwo?
Yeah, I like course kankan. Very much.
Well, a máa ń béèrè ẹ lọ́wọ́ ẹ̀ gan. Even ọjọ́ convocation ta rò pé o máa wá, a padà rí ẹ àti.
Ọjọ́ burúkú èṣù ni. That was the same day tí we lost our parents with our only younger brother, Samuel.
I'm so sorry. But nǹkan tó máa ń yà mí lẹ́nu ni gbogbo investment daddy. Okeni, I'm so sorry. Though I know Taiwo doesn't like talking about her family. Bóyá àwọn náà dẹ̀ like her. But she's one of my very strong friends. Taiwo, I'm sorry, Taiwo. It's okay. I'm sorry. I'm sorry.
Ibi tí o sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Fine, my dad and my mom, they were well to do nígbà yẹn, and everything was fine for us. But nígbà tí wọ́n kú tán, ni I realized pé daddy fi close to like 95% of his assets and properties wọ́n fi gba loan, wọ́n fi ṣe business kan worth billions of naira. And after tí wọ́n kú, àwọn bank wa, they took all the properties. Ilé ẹ̀kan tó kù tí wọ́n fi sílẹ̀ fún wa, òun là ń gbé. And it even got to a time táwọn àwọn extended family wa wá, wọ́n ní wọ́n fẹ́ ta lé. But thank God for the lawyer. Because nínú will daddy, kí wọ́n tó gba loan, he stated that no one should sell any of his properties for money. They took everything. Cars, offices, companies, houses, everything.
It's okay. You and Taiwo are very strong. It's fine.
Yeah. I'm fine. Oh, my wine me. Like now? Okay, I will be on my way. Sorry, I need to get going.
We now?
Candy likes very fine food. Let me try and decorate the food. You tell me I never fall in love, sure. But what's you give me? I do that to you. I do that, I do that, oh baby. I do that, I do that to you.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀.
Kí ló ń ta tó?
Fried rice and chicken.
Oh, Jesus.
Yeah, I made your favorite.
My Jesus, give me the five.
I made your favorite.
Give me the five. Give me the five. Give me the five. Give me the five. Oh, God. Oh, baby, you probably take it out of shower.
No. You need to eat first. So, tó bá ti jẹun tán.
Oh, Jesus.
You take a cold shower.
Oh, my Jesus.
Then you rest on some forward.
As in, ah.
And not even thank you.
Yeah, thankful.
Enjoy your meal. Excuse me.
I love you. What people like this somebody not say love you.
Onílé tó bá lejò kálejò sọ fónílé. Torí abẹ́lẹ́ lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Torí abẹ́lẹ́ lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin
Hello, Tife. Come in my office right away. Quickly.
You sent for me, sir.
Exactly. Kenny. Ṣé kò ti yé ẹ ni? Come on, come on, come on, Tife.
Mo ń wò pé bóyá kí n lọ change aṣọ mi.
Change, kí ni má change kankan. Just a quick one shot. Come on, come on, come on, come on, come on, come on, come on. Hey, oh my God.
Onílé tó bá lejò kálejò sọ fónílé. Torí abẹ́lẹ́ lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Torí abẹ́lẹ́ lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
So, ó pé 10 years old, ó dẹ̀
Come on. Stop. Stop.
Ó ń tọ̀lé. Ọmọ 10 years old tó ń tọ̀lé, ojú rẹ̀ tiẹ̀ tó rẹ̀.
Stop, stop, stop. It's not funny. Okay, that reminds me. I'd like to invite you for my father's company's 70th anniversary. Yeah, outright, the Maxi company, the biggest company. Yeah, it's gonna be 7 years. So I'd like you to be there.
You?
I want you to meet some great people.
Are you joking? No, wait, wait, wait. Pause. You know I don't like crowd, and àwọn èèyàn máa pọ̀ bẹ́ẹ̀. So I don't think I want to come, please.
Àwọn èèyàn máa pọ̀ ńbẹ̀. I think that's the reason I want you to be there.
Why?
I just want them to know there's something between us. Mo fẹ́ kán tètè mọ̀ pé abẹ́rẹ́ mi ti lókun dì. Yeah. Then I just want you to be there because àwọn èèyàn máa wà ńbẹ̀ gan. Those I'll be coming for bidding as well will be there. So.
What bidding?
Okay, my father just introduced the new machine to the market. So kò pọ̀. So now we have to get people to come and bid for it. So àwọn èèyàn máa pọ̀ tó máa kó wá, then we'll go for the highest bidder. So I also want you to meet these great people.
Wait, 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 please take a pause. Because o ti sọ meet this person, meet this person. Fẹ́rànmi, first of all, you know I don't go out, and àwọn èèyàn jankan jankan, àwọn like èèyàn ńlá ńlá ló máa wà ńbẹ̀ yẹn. I don't have this kind of outing clothes and I don't want to.
Kenny, calm down. You are a great lady of substance. You've got potentials, you've got values. Èèyàn jankan jankan ni wọ́n náà. So you'll be there. Worry yourself not about what to wear. Just let me know your size and your favorite color. I'll get it. I will fix it.
I just wanna be with you. Táíwò, mo ní parọ́ fún ẹ o. Sórí nígbà tó ń gist mi nípa bidding last one tó ń ṣe. Owó wà níbi tó wà ní Nàìjíríà yìí o. Àwọn gọ́ọ̀mẹ̀ntì kan ń bọ́bọ̀ wà ní. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn owó ńláńlá ńláńlá. Ah! Ẹ̀rù bà mí, àyà mi lágara pé ẹ́ àdúgbò owó yìí.
Bọ̀ kí ló dé tó jẹ́ pé cash ló fi máa ń ṣe bidding?
Èmi náà ń béèrè. Ó sọ pé torí àwọn tó jẹ́ pé ẹnu ni wọ́n lówó tí wọ́n sí.
Are you for real?
Tó máa pe owó ńláńlá ńlá. Tó bá ti wá di ọ̀rọ̀ pé ó yá ọ̀, ẹ send owó o, náà máa parọ́ oríṣiríṣi, máa parọ́ mọ́ ẹ, I think we have server problem or network issues and stuff like that.
Oh well.
So
that's by the side. Kẹ́hìndé, ṣé mo pé inú mi dùn gan-an. As in, ayọ̀ mi kún, I'm too excited.
Kí ló dé?
Ó ti mingle now. You're gradually coming out of your shell. Ìwọ náà ti rẹ́ni tó ń bá sọ̀rọ̀. And then, Fẹ́rànmi is actually a very, very good person. He's very nice. Trust me, 100. And I see him as somebody you can always talk to. And if you need anything.
Don't even go there. I knew you were going to say that. Or maybe not. But Fẹ́rànmi is not someone tí mo lè ever béèrè tàbí gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ for now.
Why?
Probably, maybe in the future when we eventually.
Kí ló ṣe?
Kò sí.
You look lost. Excuse me. Hello? Oh, okay. Ó ti wà níbi junction yẹn. Oh, fine. Yes, the next street on the left. Like, ilé kẹrin sí street yẹn. I'll be outside. Okay. All right. Kẹ́hìndé, mo ń bọ̀.
Taiwo.
Mr. Benz.
This is a car.
Ẹ káàsán. Ṣé gbogbo òwe àtàwọn nǹkan tó yẹ kó wà ní ẹ̀ ló pé?
Hey, ó yẹ kẹ́ trust me, everything gbogbo ẹ̀ ló pé ṣẹ́rí. Táyà yẹn, eléyìí, follow come ni gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ dẹ̀ máa ń pè torí pé ẹ rà á ní owó kékeré o. Engine tó wà ní mọ́tò yìí, ṣáṣá ni. Kẹ́ máa gbé láti bíbá ẹ lọ sóṣogbo lẹ́ẹ̀mẹ́ 20 in a day, á lọ adé. Ẹ dẹ̀ rí AC ẹ̀, kí n boss brain yìí, AC tó wà ní mọ́tò yìí, cha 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 cha, ó tutù ju AC tó wà ní City Mall lọ.
Ah, Mr. Benz, ẹnu yín dùn.
No, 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 ma. Mr. Toyota. That's what they call me.
Oh, Mr. Toyota.
Yeah.
All the same, thank you very much.
You're welcome, you're welcome. Ẹ má gbàgbé balance owó yẹn.
All right. Nǹkan tí mo fẹ́ ṣe náà nìyẹn, kẹ́ tó débẹ̀ yẹn máa rí àlá.
Alright. Kẹ́dẹ̀ má gbàgbé tanṣo tẹ́ fẹ́ bá mi fi sí yẹn.
Ṣé gẹ́gẹ́ tó rántí yẹn? Bàbá yín ṣe. All right, you're welcome.
Thank you, ma. Ẹ máa kí kejì.
You get the alert now.
All right, ma.
Kenny! Look at our baby!
I don't get. I don't get. You bought a car?
Yes!
But how?
Okay. Jẹ́ kí n sọ fún ẹ. Sórí gbogbo jámájámá tí mo máa ń ṣe, tí màmá save owó tí mi ní jẹun. O rántí pé mo tún ra kóló tí màmá kówó sínú kóló. This is the result.
We really have a car now.
Yes, baby. Oh my God. Oh, ó ti dá.
Mo ti ní wá abáyọ̀. Good morning. I'm off to work. I need to hurry.
Ẹ bó ló ń gbá geography ara lọ. Ó ti gbàgbé kí.
What for? Jẹ́ torí Ọlọ́run, tí n bá gbé mọ́tò lọ sọ́fíìsì, tí ìwọ bá fẹ́ jáde kí ló máa gùn? Ẹṣin.
Oh, actually, so o mọ̀ pé gbogbo bí mo yẹn ń dunnú, tí mò ń fò sókè, tí mò ń jó láìrúlù yẹn. You don't know the car is for you. Baby, it's all yours. O ti check àwọn ìwé mọ́tò, it's registered in your name. Mo mọ̀ pé 150 ló máa fi wọ márúwá dé office, but I don't want you going through all those stress anymore. You're not all that energetic. And the little energy tó ní mi fẹ́ kó máa fi gan ọ̀kadà àbí kó máa fi gan márúwá kiri. And baby girl, you've been working too hard. You deserve a car. Are you thinking about me? Don't worry now. Almost gbogbo àwọn ọ̀rẹ́ tèmi ló ní mọ́tò. So if I want to go out, one or two, just a call. Oh, you down. And then, kí ló dé tó wá dá sùn bí? Má fi mí.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ ni.
Máa
Oh, bẹ́ẹ̀ ṣe sọ lánàá tí mo nà yín ní 8-2 nìyẹn.
Máa wo bọ̀ tó ti ń rí báyìí.
Ẹnu yín pọ̀ jọ́.
Máa fẹ́ ná ẹ̀ pa lónìí.
Ẹ jẹ́ ká máa wò bọ̀.
Máa wo, máa wo lọ. Máa wo lọ. Ṣó ti rí o, ṣó ti rí o.
Oh, kí ni?
Máa fẹ́ ná ẹ̀ pa lónìí.
Oh, mo rí bẹ́ẹ̀.
Ṣó ti rí, ṣó ti rí.
Ẹ máa ń jánu jù, ẹ jẹ́ ká jọ máa wò bọ̀.
Ee ṣẹnu jíjà máa wòran. Ṣó ti rí o, ṣó ti rí o.
Oh, kí ni? Bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ lánàá nìyẹn tí mo fi nà yín ní 8-2.
Máa fẹ́ ná ẹ̀ pa lónìí. Tàná nìyẹn, tòní ti yàtọ̀. Tòní ti yàtọ̀.
Okay.
Tòní ti yàtọ̀.
Oh.
Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Like seriously, like seriously. Ọmọ girl, nǹkan tó sọ yẹn mi ò understand ẹ̀. Ṣó mọ̀ pé èmi kí n tó understand nǹkan tó máa sọ, wàá fẹ́ sọ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Torí màá ní láti gbé lọ sí hard drive mi, process ẹ̀ kí tó lè fún ẹ ní better results. So kó jọ kó ṣe kíni, kó bá mi ka three direct sẹ́yìn, kó sọ fún mi nǹkan tó mean. Ó ní pé kíní kan ṣe kíní kan, kí ló ṣẹlẹ̀?
Mọ́tò tí mo rà lánàá. Kẹ́hìndé mi, my twin sister.
Okay.
Ó ti gbé lọ síbi iṣẹ́ láàárọ̀.
You good o.
Ṣé o máa gbọ́ nǹkan tó ń sọ ṣá? Ẹ́ àbọ̀rọ̀ tó ń sọ ṣó dùn wọ́n ẹ létí?
Àbí o sọ pé o ra mọ́tò lánàá.
Ìkejì ẹ wá jí láàárọ̀, ó ní, "Táíwò ẹ, mo ń lọ bí iṣẹ́ o, mọ́tò ẹ̀dẹ̀ ló wù mí kí n drive o." Ìwọ náà ok.
Ìwọ náà dẹ̀ As in.
Lọ mú kí kò máa lọ. How far now? Àwa ọ̀rẹ́ ẹ̀ tó torí wa ra mọ́tò, àwa rè ṣàtìrí mọ́tò jọ nítorí Ọlọ́run.
Àbí o. Jọjọjọ. Miss I support the motion. Àbí o. Kí ló ṣẹlẹ̀?
Táíwò, láyé láyé ẹ, láyé láyé ẹ, má pè mí ní Miss I support the motion mọ́. Orí ẹ̀ yìí ni. Ah, àbó ti gbàgbé ni lọ́jọ́ kìíní àná tó ń ṣe bí egbére, tó ń sunkún kiri, mi ò ní savings mi yín yín. Èmi fúnra mi ni mo mú owó mi ni mo fi ra kóló méjì, kóló ńlá méjì fún ẹ kó fi máa save. Mo wá dẹ́ ẹ lókòwò pẹ̀lú kóló tán, ó wá mú kóló òun náà, ó fi save, ó fi ra pangolo tó pè ní mọ́tò yẹn. Èmi tí mo wá dẹ́ ẹ lókòwò kóló, ó wá mú èmi, ó pa mí tì sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ní kí sister ẹ kó máa wa mọ́tò.
Mo bọ́ gbé gbogbo ẹnu ẹ sàn. Tó bá jẹ́ nítorí kóló ẹ ló mú ẹ tó fi ń rant tó ń pariwo, wọ́n kóló ẹ wà nílé o, méjèèjì sì wà intact wá tí mo fọ́ tán, mo tún fi cement, mo ti bẹ́ẹ̀ lẹ́ pa padà. So if you need it, ó wà nílé. Ó lè ń pariwo sí nítorí kóló tó gbé fún mi.
This girl is mad. Can you see she's mad? You are insane. You are crazy.
Ẹ má bínú pé mo rẹ́rìn-ín o. Wọ́n ní tọ́rọ̀ bá ti tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rín. But Taiwo, really, jóná. Ṣó ṣọ́ọ̀pù mọ́tò ń ṣe ṣá?
I doubt it.
Are you sure you are fine upstairs?
I don't think so.
Ah, mi ò rò bẹ́ẹ̀. Mi ò rò pé mọ́tò ń ṣe. Ah, jóná. Ó ra mọ́tò ní àná. Àwa ọ̀rẹ́ ẹ̀ a ò tiẹ̀ tí ì rí.
Àbí?
A ò tí ì commission.
Ó yà mí lẹ́nu.
A ò tiẹ̀ tí ì fìdí ẹ̀ gbá nǹkan mọ́.
Ó sú mi o.
A ò tí ì fi sẹ́nu rẹ̀ ṣí ọtí.
Àbí kébì mú táyà yẹn kí fi light sìgá mi.
Ọmọ ẹ gbé gbogbo ẹnu sàn. Gbogbo yín tẹkọ̀ gbẹnu sókè bí ajúwèlé tẹ́ ń gbọ́rọ̀ síra yín, wọ́n ń pàṣẹ sọ dẹ́ ọ̀dẹ́ ilé náà sọ fẹ́lẹ́, ìwọ náà fún eléyìí lọ́rọ̀ sọ, kí ló ń ṣe yín? Ó dà pé ẹ gbọ́n nǹkan tí mo sọ yẹn láì tí àbí. My twin sister, hold up. Aunty, ẹ má bínú o, ṣé ìran yín kankan, ṣé ẹ ní ìbejì rí? Ugh, am I stupid? No. Madam, ẹ̀yin tí yín, ṣé ẹ ní twin sister àbẹ ní twin brother? Not at all. Uncle, Igi Àdùbí olórí ọ̀dọ́. Má bínú, ṣé popsi ẹ̀ ṣé ìbejì ni wọ́n àbí mumsy ẹ̀ ṣé ìbejì ni wọ́n?
Excuse me.
What am I even saying? Am I dumb? Not at all. So bond yẹn kò lè yé yín. My sister and I share a f***ing strong bond. She's my everything. So anything that belongs to me equally belongs to her.
O ò notice nǹkan kan ni. Ọ̀rẹ́ wa ti ń ya wèrè.
Àti pé orí ẹ ò pé, ẹ má jẹ́ kó gbọ́ o. Kò wá ó kí o.
Táíwò ti ya wèrè o. Ẹ jẹ́ àtètè máa lọ kó tó kan ọ̀rọ̀.
Yẹ́yẹ́yẹ́. Èmi náà gbá tẹ̀lé lẹ́yìn.
But Taiwo.
Pàdé mi, pàdé mi, má jẹ́ kó pẹ́, dídé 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 dídé, má jẹ́ kí tọ̀ wèrè pẹ́, dídé dídé.
Ọ̀rẹ́ wèrè sọ̀ní já lọ.
I need a drink, please. Èwo ń bẹ́ o. 7 Up, preferably. Ayọ̀ ṣe kí á time time. Ṣó tutù? I need a drink. Come and give me the drink now. What was all this? What is it? Wow.
Oh my God.
Wow.
It's so beautiful.
I think I like it.
Let's see. Aw. Aw. Aw.
Yeah. I love it.
I must confess, your dad is a great man.
Trust me, tó bá ti dọ̀rọ̀ lóyún lè ṣe.
And àwọn business partners wọn tó wà níbí báyìí, they're actually wonderful people and good people.
I told you you meet great people.
The problem is right now I am pressed. So, can I use the toilet?
Okay. Of course you can. While I low toilet, Daddy. Come on. Are you good now?
Yeah.
Pẹ̀lẹ́.
This place is really nice.
Thank you. Actually, this is just, I would say this is the smallest of my dad's offices.
Oh, really?
Mm-hmm.
I think, okay, let me guess. Your dad must be a workaholic like yourself.
And why did you say that? Kilo, oh, make yourself comfortable.
Because, I mean, to have, you know, that big safe over there and wardrobes everywhere and this big, well-furnished office and, you know, restroom over there, mattress and everything.
Well, Kehinde, Kehinde, if you say my dad is a workaholic, you're right. Because gbogbo àwọn offices wọn, bó ṣe wà náà lélẹ̀. Wọ́n máa ní bed, wọ́n máa ní office in case he needs to attend to some official things and all that. See, má yẹ kí wardrobe yìí deceive ẹ. Aṣọ tó wà mẹ́ wọ́n lè má wọ̀ for 2 months. I tell you. And that. Owó ló wà ń bẹ̀ o. Mm-hmm.
Paramọ́. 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 Onílé tó bá lejò kálejò sọ fónílé. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Òsìkújọ́ pàgọ́dá ní gbogbo rẹ̀ níbẹ̀ ni. Ó bá wọn là jáde. Ojú lọ́la kan. Àìfúnra ló ń dáná. Ajá òfúnra ọjọ́ náà jà fúnra ajá. Ìgbà òfúnra olè ní òkúrọ̀. Paramọ́. Ẹ paramọ́. Paramọ́. Ẹ paramọ́.
Hello? Oh, sorry. Oh, ṣì ń sùn ni. I'm sorry I interrupted your sleep. I'll call you back later. Bye.
Kenny, ìwà àti fẹ́ràn mi ṣá.
Tó bá sùn sìn, fẹ́ràn mi. Ó ṣe jí ń sìn, fẹ́ràn mi again. Bẹ́yìn méjèèjì ṣe ń bá lọ. I just hope you guys are not going to end up getting married.
Jọ, kí ni èrè ìbánidọ́rẹ̀ẹ́ tí màá ṣe pé ká bá ní kalẹ̀?
Oh, wow. Anyways, I'm sorry to disappoint you. O ò lè fẹ́ fẹ́ràn mi.
Can you take that again?
Take what again? I don't even know how to explain it to you, but mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ̀ lè fẹ́ra yín. Ah! Look at you! Love a girl.
Wọ́n máa bá mi ṣeré Máa bá mi ṣeré àwọ̀ rere burúkú láàárọ̀ kùtù kiri.
Èmi máa ṣeré mà ní. You are in love.
Stop it, jọ̀ọ́.
Anyways, oh yeah, lọ múra, you know today is Saturday. We need to go shopping.
Ah, I have this serious headache.
So, get up.
I don't know what's coming from.
Ọ̀gá dídé jọ.
Babe, pick whatever you want to pick and let's go.
Chill, babe. I'm still shopping. Calm down.
And what are you still shopping?
This cream.
Okay. Let me see.
I don't know. I think mo ti lò lórí, but I don't know how it smells.
It's sealed. But I know about this. It smells so good.
Actually, I haven't we used this product?
The last one, yes.
It doesn't smell like we used to. I think they changed some. I don't know.
No, it's still the same thing.
Oh, really, lady, Annie?
Okay, let's look for another one.
Lady tó show lórí TV Punjabi.
I'm thinking we could.
No, I think this is okay.
That's not true.
It is true.
But can somebody press this?
I don't think she's the one.
Press it.
Yes, she is the one.
Oh my God. Jẹ́ ká tètè máa lọ.
Well, I'm not.
I know you are not done. Just go.
Kí ló dé now? Ah, ṣó fẹ́ gbé mi ṣubú ni? I'm not done picking what I wanted to buy. Oh, then tí mi ò tí mi, oh, then kicking ní lójú. You know I don't like shades. So what's up with this?
Well, I know you don't like shade, but this looks so, so good on you. Look at you, you look so beautiful. And then, oh my God, mo ní running stomach. You know, mo mi gan.
Irọ́ ni o. Could this be true? Could she be the one?
Túnjí, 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 ẹni mo rí o. Ọmọ girl tó fi lórí Instagram lánàá, tí ó fà ìjókòó máa jalè.
Onílé tó bá lejò, kálejò sọ fónílé. Torí abẹ́lé lùbọ́ jẹ̀lúbọ́ tá kọ́ ní ìṣúlá. Torí abẹ́lé lùbọ́ jẹ̀lúbọ́ tá kọ́ ní ìṣúlá. Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra.
Irọ́ ni o. Agbọ́dọ̀ ṣẹṣẹ́. Ẹ ti ń pe fóònù ẹ, ó sùn ní, ó sùn sínú ilé ni. Ọ̀nà ọmọ alẹ́ yìí kí lè bá àlàṣà ìdáná ayé mi.
Mommy, what is it?
Dáàdì ẹ̀ láwọn ti pe fóònù látọ̀rọ̀ kó o gbé gbà.
Hi, Dad. Kí lẹ sọ? What?
Ṣé fóònù mi wà lọ́wọ́ ẹ̀?
Báwo ni fóònù ṣe máa lọ? Ibo ni last place tó ti rí?
Oh my God! Ah, mo ti gbàgbé ẹ̀ sí ibi tí mo ti ń wo cream yẹn. Ìwọ ló cause ẹ̀. Calm down, calm down. Don't rush me, don't rush me. I need to go and get it.
No, no, no. Ó mọ nǹkan, actually, èmi ń jáde padà, ó lè mọ̀ pé wọ́n mọ̀ mí dáadáa ń bẹ̀, so máa sọ fún wọn pé
Twin sister mi gbàgbé fóònù ẹ̀. And then ẹni tó fẹ́ bá wa ṣe náà ń dúró dè wá nílé.
Ah, oh God.
Fẹ́ràn mi lè máa pè sórí fóònù tèmi. Ìwọ bọ́lẹ̀ máa lọ nílé.
Tí màá ṣe tèèyàn tó ń dúró nínú tó bá wá ṣe tó.
Ẹni tó fẹ́ ṣe náà ń dúró so bọ́lẹ̀.
Oh God.
Máa lọ nílé.
Wọ́n nílé tó bá lejò kálejò sọ fún nílé. Torí abẹ́lẹ́ lùbọ́jọ́ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Torí abẹ́lẹ́ lùbọ́jọ́ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Hello, Taiwo. What's going on? I've been calling Kehinde, she's not picking up her phone.
Just calm down. Her phone is with me.
Don't tell me to calm down. Just tell me where she is.
Oh, okay. I'll send you the address of where to find her. Just hang on, okay?
No, where is it? I thought you said she's here.
Fẹ́rànmi, can you just calm down?
Taiwo, don't tell me to calm down. Don't tell me to calm down. Daddy mi pè mí ní àná. Wọ́n ní pé wọ́n burgle ọ́fíìsì àwọn. Wọ́n kó gbogbo owó wọn. Kò dẹ̀ sí ẹnì kankan tó mọ ibi tí daddy mi máa ń kówó sí. Yàtọ̀ sí mi àti daddy mi. Except.
Fẹ́rànmi, ìjà ló dá, ìjà ló dá sọmọ fi ṣe.
Can you just stop all the stupid Yoruba proverbs and all that? Kí ni mo fẹ́ fi ṣe? Ó ń pòwe fún mi. Èèyàn jí owó bàbá mi. So òwe yẹn ló máa gbé owó wọn wá padà bí.
No, Fẹ́rànmi, it was not Kenny.
Taiwo, what are you saying? What are you? So I'm crazy. I don't know what I'm saying.
No, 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 no.
I saw her myself. She was just like a professional.
Fẹ́rànmi, that was not Kenny.
Orí tó yẹ wá.
That was not Kenny, Fẹ́rànmi.
Oh my goodness.
That was not Kenny.
Ó dẹ̀ mọ̀ pé mi ò kì í love obìnrin bẹ́ẹ̀ yẹn o.
I know.
I loved your sister.
I know.
I gave her my heart.
I know.
Ìkànnì o. Ìkànnì o. I gave her my heart,
Tí ń darí ẹni síbi torí òun nìkan ní ìjì tí ń jani láìrò tẹ́lẹ̀.
my soul, my everything. This is how she wants to pay me back.
Bẹ́ẹ̀ náà ló tún korò sí fẹ̀rín fún ni lómijé ló tún fẹ̀rín sẹ́kún fẹ́ni.
This is how Kenny wants to pay me back. Now I need to call the police.
No, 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 Fẹ́rànmi. Wait, listen to me. You don't have to call the police. Just take me instead. Even you don't have to call anybody. Just take me to the police station. I'm ready.
Taiwo, can you just leave my phone?
No, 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 I can't leave your phone.
Can you just please leave my...
I can't leave your phone. I beg you.
Taiwo, leave my phone!
Fẹ́rànmi. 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 Take me. You can call the police. You can call the police now. Fẹ́rànmi. Fẹ́rànmi! Ah! Fẹ́rànmi, you cannot die. You cannot die. Look how we had plans together. Look at me. Look at me, Fẹ́rànmi. Fẹ́rànmi, okay. I'm going to bring Kehinde. Kehinde is going to come. You arrest both of us. Then you can send us to jail, but you should not even die. Fẹ́rànmi!
Taiwo, stop Hello?
Hello? Hello? Kenny. Talk now. Kí ló ṣẹlẹ̀? Mommy. Kí ló ṣẹlẹ̀ now? Accident níbo?
What? Taiwo, wait. Hello? Taiwo. Your parents had an accident.
Bọ́nílé tó bá lejò kálejò sọ́fọ́nílé.
Kí ló dé?
Òrà abẹ́lé lùbàjẹ́ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Òrà abẹ́lé lùbàjẹ́ lùbọ́tà kọ́ni ní ṣùlá.
What is happening?
Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
What is all this? What? Nísòro náà rárá máa wa mọ́tò yìí now. What is all this now? Táwọn kìíní gbogbo ṣí now. Ó wálé ọkọ̀ sọ pé kí rush into the car, rush into the car. Ó máa rush me out of everywhere.
Ọmọ Kẹ́hìndé, shut the fuck up!
I don't even understand what. Ó máa lé ọmọ rush me, rush me kúrò.
I need you to do something for me. I need you to please take this apple.
Ṣé o okay? Are you sick in the head or something? Mo sọ fẹ́ pé òun jọ kí ní apple ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọmọ ń bá ẹ sọ̀rọ̀ kí n máa jẹ apple.
You trust me, I can't hurt you. What? Just take this apple, please.
Why?
Just take it. I beg of you. Kindly take it. We don't have time. Just take this. Just eat.
I don't know what is happening. I just let me eat. Stop me! No, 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 you can't get down, please. It's very dangerous. No, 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 no. You can't tell me to calm down. But you calm down. Can you calm down? I can't calm down. Why are you me? Taiwo, eh? Just explain everything for you. But you don't have to be scared. You're fine. Just, please, can you just shut up? Please, just shut up, okay? Thank you, just shut up. Please, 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 please. Someone should tell me what the hell is happening right here. Kò yé mi mọ́, ó ń dá mi lórí irú. I don't understand this thing. You know what? I'm just going to beg you to please calm down and let me handle this situation. Please. I know I can't.
Me around, ó gbé mi kúrò everywhere, ó rush mi kúrò everywhere, ó fún mi ní apple jẹ, mo jẹ, ó sọ fún mi pé I should trust you, I should trust you. I don't even know the freaking thing that is happening here. Where is my phone? I think I need to call Fẹ́ràn. Kehinde! Forget about the fucking phone! You know, okay, fine. It is Taiwo. It is still me. I'm just carrying your image, okay? And I need you to just please calm down and let me do this. Do you want to leave? Yes, I want to leave. Fine. That was why I told you to eat the freaking apple. Excuse me? Here. You see, just calm down and listen to me. I know you're tensed. I know you are confused, but tó bá tiẹ̀ nígbà mi gbọ́ for the rest of your life, tó bá tiẹ̀ nígbà mi gbọ́ mọ́, I just need you to please trust me this once and do exactly as I tell you to do. It is me. It is Taiwo. I don't know, I'm just carrying your image, and I need to explain some couple of things to you, but kò sí bí mo yẹ fẹ́ ṣàlàyé fún ẹ tí ara ẹ ò bá balẹ̀. No, I can't calm down. I don't know what is happening here. What exactly is happening here? I mean, who are these people? Why are they after me? I don't even know them. How come they know me? I can't even peacefully walk around the mall. It's either this person is pointing at me or it's either stares for so long before selling to me. Shoni, Abonko, Shoni, I don't even know these people. How come they know me? Okay, fine. I am going to trust you. I'm not going to scream. But Taiwo, you can't beat a child and tell her not to cry. You told me. You said we don't need all the luxuries in this world to be all right. You said as long as you have me and I have you, you said we will be fine. But this seems to me, it seems like a test of time we both would not pass. And even if I'm going to die tomorrow, Taiwo, I should know why. I can't even smile in my dreams no more because all I see are beautiful nightmares peacefully tormenting me. I need answers. And all I'm trying to say is that what is happening? I am lost and I need you to try and help me find me. Why are you me? Why am I you? What is happening? I'm going crazy. I don't know what is happening here. I need to know. I am here with you. Trust me, I am here with you. This is me. I'm just going to tell you to please give me time to figure these things out. You will leave and I will. I just need you to calm down and please trust me. Just trust me. Jọ̀ọ́ torí Ọlọ́run, gbà mí gbọ́. And please just stay in the car.
Wọ́n nílé tó bá lejò kálejò sọ́kọ́ nílé. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ ní níṣùlá. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ ní níṣùlá. Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Bleed. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n bóyá ń bleed? Ó dẹ̀ tó wọ́n táwọn ọlọ́pàá ṣe ń tẹ̀lé wa. Ibo kan láwàá ipá torí Ọlọ́run. What is happening now? Kehinde, you were dying. You never told me. Mo rí doctor's report ẹ nínú room níbi tó fi pamọ́ sí. You have a hole in your heart.
Èjì rẹ̀ ṣàwádà o. Wọ́n ọ̀rọ̀ èjì rẹ̀.
Mo mọ̀ pé ikú ló bọ́lá jẹ́. Mo mọ̀ pé ká ní àwọn parents wa wà láyé, wọ́n máa bá owó tó bá mi ṣe operation. Mo ní rí pé owó tí doctor ní pé kó lọ wá wá fún operation yìí ó pọ̀ gan, àti wípé wọ́n máa ní láti fly out of the country. Mo mọ̀ pé ó fẹ́ kó mi sádánwò ló ṣe sọ fún mi pé kò síbi tá a ti fẹ́ rówó. Mo rò pé kí n lọ fún àwọn ọ̀rẹ́ mi, bóyá wọ́n máa ràn wá lọ́wọ́, bóyá wọ́n máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n.
I don't like it. Àti pọ̀jù tá à ń gbélé kí n máa lọ́lé boyfriend mi ṣó lé ni kó bá mi gbé bọ́ọ̀tì.
Fẹ́ kàn fi sọ̀rọ̀ lásán lọ́jọ́ iwájú. Mo yẹ mọ̀ pé tí bá lọ join armed robber, tí bá join armed robber, tówó mi bá ti pé, tówó tí mo wá bá ti pé, wọ́n ní jẹ́ kí n kúrò lára wọn. Mi ò lè, ẹ̀rù ń bà mí, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Mo gbìyànjú àti wá owó, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ yá mi lówó yẹn, ó ti pọ̀ jù. I would have suggested ká lọ rí àwọn ọ̀rẹ́ popsi wa díẹ̀díẹ̀ kọ̀ọ̀kan yá wa lówó. Àwọn, they never loved our dad. Ara àwọn ọ̀rẹ́ tó ní náà ló ń sọ̀rọ̀ wọn láì dá nígbà tó ń kú tán. Ní oògùn owó ni wọ́n ṣe. Mi ò dẹ̀ fẹ́. Mo wá gbọ́, mo gbọ́ nípa Lord Duraj kan tí wọ́n sọ pé ó lágbára kan, tí wọ́n sọ pé ó lágbára kan. So mo wá wá wọn lọ.
You are welcome to the abode of Raj Kumari. Wòmí wò, níwọ̀n ìgbà tí o bá fi kinní ra èso tí onítọ̀hún fẹ́ràn jù, tó bá ti jẹ́, o máa gbé àwọ̀ ẹ̀wọ̀ ni. I'll give you some incantations and then you don't understand English? Menini.
The great Raj Kumari, ó rí i pé fear wà nínú ọkàn yín. He speaks more than 20 languages. He just spoke Hausa language. Wípé kí ni ìtumọ̀ reaction yín?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé kó sọ English àbí Yorùbá. That's okay by me.
Okay, fine. Sórí, mo máa fún ẹ ní ọfọ̀ kan. Tó o bá ti sọ, ó máa sùn títí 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 wàá fi ṣetán. Ṣé o dẹ̀ rí? Màá fún ẹ ní ọfọ̀ ìràyè tó jẹ́ pé tó bá ti jí, when she wakes up, she would not remember anything that had happened before the night.
Tí n bá wá fẹ́ gba àwọ̀ tèmi padà ńkọ́?
You are smart. Sórí, o máa bu iyẹ̀pẹ̀ sí ọwọ́ òsì. Mo dẹ̀ máa fún ẹ ní ọfọ̀ mi tó jẹ́ pé tó o bá ti sọ sí iyẹ̀pẹ̀ yìí tó o fi bọ́ ojú, àwọ̀ ẹ̀ á padà wá.
The great Raj Kumari.
The great Raj Kumari. Ṣé mi lè lo àwọ̀ ẹlòmíì ní yàtọ̀ sí twin sister mi kẹ́kọ̀ọ́ rómi lágbára lásán?
Ìbejì tó o jẹ́ òun ló dá wàhálà sílẹ̀. Sórí, tó o bá fẹ́ kí n ró ẹ ní agbára, kò sí problem. O kàn máa nílò ọkàn ìbejì méjì tí.
Ìyẹn bá ti ṣeé ṣe, ó nílò àwọ̀ ẹlòmíì mọ́.
Ibo ni mo tún wá fẹ́ rí yẹn? I'm fine with the first option, sir. Mo wà okay pẹ̀lú ẹ̀. At least kò ní harm Kẹ́hìndé, ó kàn máa sùn ni, and I can always use mask tẹ́mi bá ti fẹ́.
Rárá o, tó o máa fi lọ tó o máa fi dé, nǹkan kan ò gbúdọ̀ bò ẹ́ lójú. Tó o bá dẹ̀ fẹ́ lo twin sister, kò sí ìyọnu. O kàn nílò ẹlòmíì tó jẹ́ ẹ̀jẹ̀ tí ó dẹ̀ kì í jáde, tí ò kì í fi taratara jáde.
Ẹ wo, Kẹ́hìndé nìkan náà lẹ̀jẹ̀ tí mo ní, and actually she's a very perfect cast. Kò ń jáde rárá.
Sórí, mo ti ṣe oògùn àṣegbé kan sínú ẹrù yìí, ṣùgbọ́n ìwọ ńlá kan bẹ́ẹ̀. You must ensure that you don't bring sorrow or sadness to your twin sister. Because when you do, the shield of protection will be taken off you.
I don't understand. Where's my phone? I need to call Feranmi.
Kẹ́hìndé, Kẹ́hìndé, don't go Fẹ́rànmi. Fẹ́rànmi is dead.
Why? Táwọn yẹn kò sọ fún mi that you should have told me. Now you're dying. What is going to happen? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ báyìí?
I'm sorry. I can't just watch you die like that. Kenny, Kenny, I need you to. Wọ́n sọ pé tí n bá ti fẹ́ gba àwòrán mi padà, àwòrán mi padà. There's some things I could do, and I'm just going to give you my image. So I need you to just leave me here. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá wa mú mi. Jẹ́ kán gbé mi lọ. So that you can be free. Tó bá stop crying. Please just listen to me. Tó bá ti bá image mi, then you can go for your operation. And tó bá ti délé, owó abẹ́ mattress room tí a kì í sùn yẹn, ibẹ̀ ni wọ́n máa kó àwọn owó yẹn sí. Take it and go and start a new life and go for your operation. Now that you won't have this face, you can start a new life. That's okay. If I want to take back my image,
Return image. We could do it this way. You are me now. I am you. And I need you to go. Please go. Kéde máa lọ. Àwọn ọlọ́pàá tí ń bọ̀, kéde máa lọ. Kéde! Please. Please. Go, I said go. Please.
Ọ̀rọ̀ èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o. Ọ̀rọ̀ èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o.
Ẹ bá mi kí èjì rẹ̀ ṣokùn. Ẹ̀dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọ̀bẹ ṣẹkẹṣẹkà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà. Ó ṣàlákìsà, ó ṣàlákìsà dónígbàṣọ. Màjúmọ́ ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀. Ọmọ ńlá tí ìbàdàn balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ.
Sir! Yes, Ah!
Bàbá tó bí lọ́mọ.
Ọ̀daràn. Ìwọ. O fẹ́ ṣe ọláàbí. You will rot in jail. Get up.
Wíní lójú ọ̀run, ẹ ṣe ìwà lójú ìyá, lójú ìyá, ìyá tó bí lọ́mọ.
Get up. Sir, I think she's gone. Ah! She's gone. Can we save her?
Ẹ ká gbìyànjú ẹ, sir.
You.
Ọ̀rọ̀, ọ̀rọ̀ èjì rẹ̀.
Yes, sir. Call the ambulance. All right, sir. Yeah.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀. Bẹ́ẹ̀ bá lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà.
Ìfẹ́ á dúró nínú ìṣòro. Ìfẹ́ Fẹ́ tí ń darí ẹni síbi tó rí. Òun nìkan ní ìjì tí ń jani láìrò tẹ́lẹ̀. Bí ìfẹ́ ti dùn tó, bẹ́ẹ̀ náà ló tún korò sí. Ìfẹ́ ní fúnni lómijé ló tún fẹ̀rín sẹ́nu ẹni. Ìfẹ́ dúró nínú ìṣòro. Yeah, ìfẹ́ dúró nínú ìpọ́njú. Bó ti wù kó lè tó, bó ti wù kó rí o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ó borí.
Ìfẹ́, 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 ìfẹ́ ire, ìfẹ́ ìtura inú ọkàn mi. Let me feel the need to wanna live, wanna love, wanna feel so